Ràn lọ́wọ́.
You mark
Amen. Wàá máa jákèjì báyìí.
I want you to move around.
Ìwọ àmì tí wọ́n kì í ràn lọ́wọ́.
You mark that no Hear the word of the Lord.
Olúwa Jèhófà. Jáde lára mi.
Get out of my
Ó yá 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 yá. Ìwọ àmì tí wọ́n kì í ràn lọ́wọ́.
While we're checking this topic and we're going to pray very well, You may not believe it.
Ẹ believe it. Ogun yìí ja Jésù Olùgbàlà.
This battle afflicted and assaulted the Lord Jesus Christ. I will show you from the scriptures.
Jésù Olúwa jogún ogun yìí lára Dáfídì.
Jesus Christ inherited this warfare, this battle from David.
Ẹ gbà mí gbọ́, ẹ ka verse 10, verse 10 ọ̀rọ̀ yẹn. Verse 10.
Èmi, sorry.
Yeah, verse 10. First Samuel 16:10.
Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèjì kọjá níwájú Samuel.
Amen, amen.
Amen.
Ẹ wò mí sà, ẹ wò mí sà.
Look at me.
Ọmọ mélòó ni Jésè bí sà? Mélòó sà? God bless you. Mélòó ló sọ pé òun bí fún Samuel? Níbo ni kí ni Dáfídì ṣe?
He had eight children, but told the prophet that he had seven children. What is the offense of David?
Listen, listen to me. Now, ìgbà tí wọ́n á lọ wo genealogy Dáfídì.
Now, when I checked the genealogy of David, the mother of David,
Ìyá Dáfídì. Ìyàwó méjì ní Jésè ní.
Jesse had two wives.
Alàgbà ní Jésè.
Jesse had two wives.
Wọ́n ò gbọ́dọ̀ mọ̀ kó níyàwó méjì.
He is an elder. Nobody there knows that he had two wives.
Ẹ sọ pé number one.
That's the first thing.
Number two.
The second point.
Ìran Fúlàní ni ìyá Dáfídì.
Oh, the mother, the mother of David was a Moabite.
Ọmọ Móábù ni. Yóò rí kó yàtọ̀ nínú ọmọ.
Oh, the one that know that this one is different.
Bíbélì pé Dáfídì mọ́ra.
The Bible says David was light skinned.
Ìfà tí wọ́n dé Israel.
When I got to Israel,
Tá a lọ síbi tí wọ́n gbé ère ẹ̀ sí.
We went to where the statue was.
Very house.
Ó rẹwà gidi.
In fact, kò sí ọba tó dàbí rẹ̀ lọ.
Oh, there was nobody that was pretty or handsome as Oh, ó rẹwà gidi.
Very, very handsome. Oh my God. Dáfídì fine.
David was handsome.
Àfi bí bòróró.
It's just light skinned.
Ìran Fúlàní ni.
Oh, they are wandering.
Ọmọ Móábù ni.
They are nomads. There is a Moabite.
Olúwa ti búra wípé ní ìgbà ọdún 10, irú ọmọ Móábù yóò torí ilé Olúwa.
And the God that the All the And no Moabite.
Sọ Dáfídì kò yẹ fún ọba.
David is not fit to be a king.
Ìdí ni ètò òfin mú Dáfídì sílẹ̀.
That is why the father concealed him.
Ọtí tí ọba sọ pé ẹnu mi ló ti sọ.
Until the king said
Ẹ̀rù ọmọ Móábù ò ní tó kò ní dúró nílé mi.
that no Moabite.
Ọ̀ nítorí ti Dáfídì.
But because of David, I change my If you can give me an amen.
Mo yí ìpinnu padà. Àtọ́bá ní àmín ṣe. Àwọn májẹ̀mú búburú ilé yín.
Every evil covenant of Seven amen.
Méje ní àmín náà. Ọ̀run yóò yí ìpinnu padà lórí ẹ̀wọ̀n. Bí ọwọ́ sókè gbé sókè. Bẹ́ẹ̀ bàbá mi ọ̀. Ẹ yí ìpinnu búburú padà lórí mi.
Evil decision
Kí ìran mi ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ọ̀. Ẹni ọmọ kan ṣoṣo tí ìyá rẹ̀ bí fún Jésè.
David was the only child that the mother gave birth to.
Jésè ò ka Dáfídì sójúlówó.
Yeah, David never see David as an original child.
Ó yẹ kẹ́yìn náà béèrè.
Now we want you to ask, how come the Jesse was not Eliab the firstborn, or Abinadab the Oh, they were not.
Báwo ni Jésè ṣe jẹ́ ọ̀dájú? Eliabu tó dàgbà. Àwọn Abinadabu tó dàgbà. Wọn ò dúró kó tiẹ̀ náà. Àkọ́kọ́.
It is the smallest child.
Tí wọ́n bílẹ̀ ìwé ìyá rẹ̀ gẹ́gẹ́.
Oh, where is the mother?
Ìyá tó.
Has gone to the farm.
Ẹ̀rí wọn.
Oh, can you see?
Wọ́n ní wọ́n fi dí ìkókò lẹ́nu.
That was the one that was supposed to.
Èrò Jésè sí Dáfídì.
Now the plan of Jesse
Wọ́n ní pé ní ọjọ́ kan ní ìkókò yóò bàjẹ́.
One day the bear will kill him.
Ọ̀tún tí wọ́n fi sí.
Where he was kept, God empowered him.
Ṣé ni ọ̀run ń ro ní agbára? Àyẹ̀mí bẹ́ẹ̀.
I speak.
Ẹ tó fi agbára ogun sọ́mọ́lẹ̀ níbi rẹ̀.
Whoever tied you down will battle in your house.
Wàá pàṣẹ lórí ẹ̀mí ọba. Èmi ní ìkọ́wọ́ olùfẹ́.
This is where the problem is.
I'll pray.
We're going to pray.
Torí àkórí yìí.
Because of this topic.
Àkórí àdúrà.
It is a topic.
Kò ṣẹlẹ̀ bí.
Ibi tí a ti yí àyànmọ́ padà.
This is where destinies have been changed.
Báyìí, Samuel wípé, ṣé kò sí ọmọ kankan mọ́?
Samuel said, "Are you saying there are no other child of yours?"
Ó ní mo ní ẹnìkan.
He said, "There is one."
Ọmọ kékeré ni.
It's a very little kid.
Olúwa mi, má bínú o.
Oh, please don't be offended.
Kì í ṣe pé mo fẹ́ fẹ́ ìyá ẹ o.
It's not because I wanted to get married to the mother.
Àgọ́ mi ló wọ́ ìyá ẹ̀ mọ́ra.
It is just a mistake.
Ó sì lóyún.
And she got pregnant.
Ó ní ọmọ kan fún mi.
She had a kid for me.
Samuel Olúwa kì í fi ipò ìbí yàn.
Samuel said, God doesn't choose via the position.
Ọlọ́run bá fi ipò ìbí yàn, Ọlọ́run ní fà mí yọ nílé bàbá mi gẹ́gẹ́ bí Ẹ má ṣe àṣẹ adé pásítọ̀ ní ìran wa.
If God had been choosing, God wouldn't have pulled me out of my father. Don't make a mistake with pastors in our house.
A ò ní wòlíì.
We don't have a prophet.
Èmi ni wòlíì àwọn.
I am the first prophet.
Èmi ọmọ ìyàwó kẹrin.
And my mother was
Máìlì ká pásítọ̀ tó ní ìbàṣà ọ̀. Níbi tí agbára ìtàn búburú sọ ọ́.
Where the power of
Májẹ̀mú tó ń bẹ lórí Ó fà ọ́ jáde.
down.
A ó pray, sir.
We are going to pray.
Àmì yẹn la ó ṣiṣẹ́ lé lórí.
We are going to work on that mark.
Lóòótọ́ Dáfídì rí ojú rere gbà.
It is true David received favor.
Àmì òjì Dáfídì ò lọ.
Ah, but then the mark wouldn't align to God.
Ẹgbẹ́ o.
Listen to this.
Àmì oní tó fún oní nǹkan ní ẹ̀tọ́ lórí nǹkan ẹ̀.
The mark. Ah, it is something that gives something else the right over you.
Are you got a minute?
Ṣó yé yín?
Am I speaking to someone in the house?
Ṣé mò ń béèyàn bá sọ̀rọ̀?
Àmì ní tó fún oní nǹkan ní ẹ̀tọ́ lórí nǹkan ẹ̀.
Mark. It is something that gives you authority, the right over your property, over something that belongs to you. The second thing, the mark.
Àmì ní tí júwe ìní fún oní nǹkan rẹ̀.
It's something that describes your property, that this thing belongs to you.
Ibi ni wàhálà wà sá.
This is where the problem lies.
Ọ̀pọ̀ wa là ń claim born again.
Oh, the whole lot of us are claiming we're born again.
Olúwa sọ bẹ́ẹ̀ mi ló dá.
And the Lord said, "I created them."
Sàtáánì pé mi ò jiyàn.
And Satan said, "Well, I'm not You created him.
Ìwọ ló dá. Àmọ́ àwa la ní.
But then it belongs to us.
Pé àmì wọn wà.
Because our mark is upon you.
A ó pray.
We're going to pray.
Wà á ká ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Ah, ok. Wọ́n ẹ pọ̀ lọ ọ́fíìsì yín, wọ́n fẹ́ dá yẹn dúró. Ó sì pé bẹ́ẹ̀ wọ́n nìkan ní orúkọ tiẹ̀ náà fi kalẹ̀.
In your office, there are thousands of people there.
Sọ́kùn àwọn mi. Àmì lójú ẹ fún pé wọ́n dá ọ dúró.
They want to downsize and your name was among. Are you saying there is no other person? It is the mark that made you to You will open your mouth and pray.
Wàhálà ilé wa sọ̀rọ̀. Wà á bí orúkọ Jésù.
You call the name of Jesus.
Ìwọ àmì àtakò ilé wa.
You mark of antagonism in my household.
Tí wọ́n ti ní jáde lára mi. Ó yẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Da o Dáfídì lórí.
After Samuel anointed David,
Ẹ jẹ́ ká lọ Second Samuel
Samuel kejì,
17 verse 12.
Orí 17 ẹsẹ̀ 12.
Yes, sir.
Àwa ó sì yọ sí i níbikíbi tí àwa ń gbé rí. Àwa ó sì
Ẹ jẹ́ lọ First Samuel 17 yẹn. Ẹ jẹ́ lọ First Samuel
First Samuel chapter 17 verse 12.
Verse 12, yes.
Dáfídì sì jẹ́ ọmọ
Ẹ máa gbọ́. Lẹ́yìn ìfàmì òróró yàn.
After the anointing,
Ṣé ọmọ mélòó ló lọ nílẹ̀ kan?
he said he had seven.
Wọ́n wá pìtàn Dáfídì bí nísìn.
Now the genealogy of David is exposed.
Yes.
Dáfídì sì jẹ́ ọmọ ará Éfrátà náà ti Bẹ́tílẹ́mù Júdà.
Dáfídì sì jẹ́ ọmọ ará Éfrátà náà. Yes.
Ti Bẹ́tílẹ́mù Júdà.
Yes.
Orúkọ ẹni tí jẹ́ Jésè.
Yes.
Ó sì ní ọmọ mẹ́jọ. Ó sì
Ọmọ mélòó ló wá padà ní báyìí? Kí ló mú tí wọ́n gbàgbé, kí ló sọ wọ́n pọ̀?
Now David was recognized.
This question. Eléyìí tí wọ́n gbàgbé lẹ́ẹ̀kan, kí ló á jẹ́ wọn pẹ̀lú ẹ̀?
Now how come that the rejected son is not recognized?
Ẹ́? God bless you, sir.
Olúwa kó bùkún.
Bíbélì pé nípa ìfàmì òróró yàn, a ó já àròlà púpọ̀.
By anointing the yoke shall be broken. The yoke shall be broken.
Oh my God. Nítorí ìfàmì òróró tó rí yìí.
Because of the anointing of this, for those of you that are obedient,
Ìwọ kọ́ ọ̀rọ̀ tí wọ́n ń wé yìí. Àwọn àjàgà ayé ẹ̀ kúrò. Ó pariwo bí àrá.
You're going to shout like that.
Gba ẹnìkan lọ́wọ́ mú.
Hold somebody.
Wọ́n sọ pé ìfàmì òróró yàn tó ń tún ìtàn mi kọ.
The anointing that will rewrite my story.
Ẹ ojú ẹ̀ lé mi lórí lóru.
Put it upon
Ó yá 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 yá. Lẹ́yìn tí òróró bọ́ sí Dáfídì lórí.
After the anointing,
Tí bá Dáfídì padà take over.
And when he became king, Somebody that been forgotten.
Ẹni tí wọ́n ti gbàgbé. Ohun tó yà mí lẹ́nu pé Dáfídì ò béèrò.
This is a surprise. He didn't ask.
Kò béèrò.
He didn't call anybody.
Èrò ló ń wá.
People began to shout, and the Bible says,
Àbíbélì wípé wọ́n sì ń dàpọ̀ mọ́ Dáfídì lójoojúmọ́.
And they keep on aligning with him on a daily basis until he became a very After the anointing tonight,
Títí tó fi di ogun ńlá. Lẹ́yìn ìfàmì òróró yàn lóru yìí, ayé rẹ yóò di àgbo ńlá. Dojúkọ ẹlòmíì.
Face another person.
Gbà lọ́wọ́ mọ́.
Over the hand.
Mo like ibẹ̀ yẹn púpọ̀.
I love that place very much.
Mo like First Chronicle 12:22, 12:22 yẹn púpọ̀.
Kíróníkà kìíní orí kejì ẹsẹ̀ ìkejì.
Wọ́n sì dàpọ̀ mọ́ Dáfídì lójoojúmọ́ títí tí ó fi di ogun ńlá.
Said they on a daily basis Until they became a great You face that person.
Wọ́n fèsì ẹni yẹn. Ìfàmì òróró tí ó sọ àgbo mi di ńlá.
The anointing that will make my children.
Ọ̀rọ̀ ìtúlẹ̀ mi lórí lóru.
Heaven release it upon me tonight.
Ṣe bẹ́ẹ̀.
Amen.
Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you this.
Ọlọ́run kì í ní inú dídùn lórí àdáwà.
God is not happy when you are alone.
Ìdí rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ò tí máa rí.
This is the reason for those of you that whether you like it or not.
Ọlọ́run yóò ṣe ètò níbi tó dára láti sọ àgbo yín di ńlá.
God will make To enlarge your
Ẹni tó yín tẹ́ wà ní ọkọ tẹ́ ò lọ́mọ.
For those of you that marry for how it is lonely.
Ìgbé ayé àdáwà ni. Ìfàmì òróró yàn lónìí.
The anointing of will open the door for you and you become a great.
Yóò ṣí ilẹ̀kùn ọmọ náà tirẹ̀. Wọ́n á lè di àgbo ńlá. Wọ́n ní orúkọ Jésù tó.
Shout the name of Jesus.
Tó o bá ti ní bẹ́ẹ̀ tó o bá mọ̀ gbàgbọ́ fún ẹ.
If you observe that the believe him or her and The anointing that will make this person to become a great Fall upon
Dùrúlẹ̀ kó gba ẹlòmíì. Ìfàmì òróró yàn. Tí ó sẹ́ni di àgbo ńlá. Ọyẹ ìyá àgbò lórí. Ọyẹ yóyó.
Something that is not
Tí a bá gbé ìránṣẹ́ Ọlọ́run dìde láàrin ìdílé wọn.
And right from that family is
Ó ti wù kí òróró orí rẹ̀ ó pọ̀ tó.
However much the anointing on his life,
Yóò máa kan ọwọ́ ìjákulẹ̀.
He will be meeting with disappointment.
Ibẹ̀ wọ́n sọ̀rọ̀ kan láàrin àwọn ní pastor conference ní kejì alákejì.
Amen. I said something during the pastors' conference at the Kejara KG.
Jẹ́jẹ́ mi ni mo jókòó.
I sat by myself,
Wọ́n kàn déédéé kọ́ kọ́lá announce mi.
Minding my own business, and I heard my name announced.
Àwọn pastors wa bẹ́ẹ̀ almost 500.
Be seated.
Mo fẹ́ fi ń dá agbára wò.
I want to test this power.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ jókòó yìí ni mo sọ.
I am speaking to
Ẹ jẹ́ kí ọwọ́ mi kó ẹ jẹ́ kí ọwọ́ yín kó pàdé ọwọ́ mi lọ́sẹ̀.
Make sure your hand is made with mine.
Àwọn parí àṣẹ bí mo lè wà.
I decree as a prophet of
Tó o bá rí àmì ṣe tí àga yẹn kán mọ́ ní.
If you can say an amen, he can break the chair.
Mo fi ọwọ́ olóore pàdé ọwọ́ lórí. Bàbá mi ò. Ẹ jẹ́ kọ́wọ́ mi pàdé àwọn ọmọ aládé.
Jesus, that's what I'm showing you.
Psalm 22 verse 1.
Orin Dáfídì 22 ẹsẹ̀ ìkíní.
Let somebody read it. 22 verse 1. No, ẹ tó wà lórí microphone mo fẹ́.
Ọlọ́run mi, Ọlọ́run mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀, tí ìwọ sì jìnnà sí ìgbàlà mi àti sí ohùn igbe mi?
Yeah. Amen.
Amen.
Ọ̀rọ̀ yìí ni Jésù lọ padà sọ lórí àgbélébùú.
And that is what Jesus Christ uttered on the cross.
Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?
My God, why hast thou forsaken me?
Ẹ gbọ́, nígbà tí mò ń bá research lórí Bátíméù afọ́jú, ìdí tẹ́ fi ń pa lẹ́nu mọ́ gbà tí pé kí Jésù wò sàn.
Listen. When I was carrying out the research the
Ṣé ẹ tó ṣẹlẹ̀? Inú kò bí wọn torí pé ó pe Jésù.
They were not angry because he was shouting
Ṣùgbọ́n nítorí pé ó sọ pé Jésù ọmọ Dáfídì.
But because he said, "Jesus, thou son of David."
Wọ́n tí wọ́n bínú lé lórí.
That was why they were annoyed.
Àbíbélì pé gbogbo Ísírẹ́lì wípé ẹ jẹ́ kí gbogbo Ísírẹ́lì kó kọ ìdílé Dáfídì sílẹ̀.
And the Bible says, Let the whole of Israel
And Gbogbo ìdílé Ísírẹ́lì ti kọ̀ ọ́ sílẹ̀.
All of that abandon you. They gave you two tribe.
And Pilate wípé, Ẹgbẹ́ o, èmi kò rí ọ̀ràn sí ọkùnrin yìí.
And Pilate said, "Listen, I have nothing against I have nothing against him.
Mi ò rí sẹ́kùn burúkú ní tiẹ̀ sùn Ṣùgbọ́n tí mo wí ni pé nínú Jésù yìí, ẹni tí ó pera ẹ̀ ní ọba àwọn Júù àti Bánábà, èwo ni ká dá sílẹ̀?
But this is what I saw in Jesus. And called himself the King of the Jews. And Barnabas. Which one are you going to choose?
Wọ́n sọ wípé dá Bánábà sílẹ̀.
And they said, "Well, release Barnabas unto us."
Ah, Pílátù gbọ̀n.
And Pilate was shaking.
Pé kí ló ṣẹlẹ̀?
What's happening?
Olè.
He is a thief.
Ó ló yẹ ká kàn án mọ́ àgbélébùú.
No, he's supposed to be nailed to the cross. He said no.
Torí pé tìran Dáfídì wá ni.
Ah, because this one is from the generation of David.
Ẹ kàn án mọ́ àgbélébùú.
Crucify him.
Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wà lórí wa àti gbogbo Mo gbàdúrà.
Let his blood be upon us and on our children. I pray.
Oúnjẹ ègún tó ń gbé wọnú gbọ̀ngàn yìí.
The fruit of lust
Nípasẹ̀ ẹ̀jẹ̀ ìfàmì òróró yàn.
because of the anointing.
Lórúkọ Jésù Àgbẹ̀ dànù lórí ẹ̀.
In the name of Jesus.
Jókòó, jẹ́ kí n fún ẹ bonus prayer.
Be seated. Let me give you this word.
Wàá fi orúkọ Jésù lórí tó jókòó sí.
You shout the name of Jesus when you're seated.
Wàá fi ọwọ́ ẹ̀ sókè, wàá fi orúkọ Jésù.
You raise up your hand and shout the name of Jesus.
Oúnjẹ ìjàkadì tí mò ń gbé rìn.
The thing of wrestling I'm carrying around.
Oh my God, oh my God, ẹ jẹ́ fèsì àwọn mi.
Let me Maybe you'll be able to.
Bẹ́ẹ̀ ni lè sọ̀rọ̀ bí nìsọ̀rọ̀. Oúnjẹ ìjàkadì tí mò ń gbé rìn.
The fruit of battle I'm carrying around.
Ẹ jẹ́ fèsì àwọn eléyìí. Oúnjẹ ìjàkadì tí mò ń gbé rìn.
The fruit of
Iná bẹ́ lórí mi lóru.
Fire of God.
Ọ̀yọ́
Different thing that It is another thing your battle vanquished.
Ọ̀tọ̀ ní gbogbo wọn ṣe fún ẹ. Ìgbàlà rẹ ni yóò fún ọ ní sátífíkẹ́tì ìjọba ọ̀run. Àwọn bá máa borí ogun láyé. Wà pray.
Salvation will give you certificate to heaven. If you're going to overcome your battles, you have to pray.
Láì gbàdúrà.
Without prayers.
Wọ́n ti pàṣẹ fún àwọn ọ̀run pé kí wọ́n sílẹ̀.
The heavens have been commanded to remain shut.
Fún àwọn ìránṣẹ́ wọn lọ́jọ́ Sátidé agbára, mo sọ fún àwọn ní.
Àwọn bàbá sọ̀rọ̀
Ṣe lọ. Orúkọ yẹn jáde pẹ̀lú ìbínú.
You will shout
Wà á gbà dìde pẹ̀lú ìbínú.
and you will rise up in the name of Jesus.
Orúkọ Jésù. Iná Olúwa o.
Fire of God.
Ṣí àmì ìkọ̀sílẹ̀ lára mi.
Move the mark of
Oyọyọyọyọ.
Children of Israel then accept Jesus Christ.
Nígbà tá à ń sọ̀kalẹ̀ ní orí òkè Kámẹ́lì.
Now we were descending the Mount of Carmel.
Ìkan nínú wa fẹ́ yọ̀.
Now one of us about falling.
Àwọn ọmọ àwọn arẹ́sẹ̀ àti in the name of Jesus.
We shouted in Jesus' name.
Àwọn òyìnbó yẹn dẹ̀ fi àṣẹ yẹ̀yẹ́.
And they were laughing at us.
Mo gbọ́ tí mi ò gbọ́ rí.
I heard what I've never heard.
But he's calling the name of our brother.
Ó ń porúkọ ẹ̀gbọ́n wa.
Ṣé mo dákẹ́ tí mo mú?
I kept quiet, I was looking at them.
Lẹ́gbẹ̀ẹ́ òkè Kámẹ́lì sà.
Right there on the Mount of Carmel.
Ṣé ni wọ́n fa sìgá?
Now they were smoking.
Èyí tó burú jù bẹ́ẹ̀.
And the worst part of the story.
Ní Kápánọ́ọ̀mù.
In Capernaum.
Àti sọ ní beer parlour.
Oh, it's not a beer parlor.
Nítorí àmì ìkórìíra Dáfídì.
Now, because of the mark of hatred on David,
Ṣé wàá gbàdúrà?
how will you pray?
Àkóso kí nìkan fún àwọn ọmọ Ísírẹ́lì.
I told them something in Israel.
Àti pray tẹ̀lé wọlé wọn.
When I finished praying at the Wailing Wall, I looked at them.
Mo wò wọn. Wọ́n ní wọ́n jẹ́ bí ògiri agbára.
Ah, this place is a powerful place.
Kò sí nǹkan téèyàn béèrè ní Wailing Wall téèyàn ò rí gbà.
Anything you ask there, you receive it.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God.
Gbogbo nǹkan márààrún tí mo béèrè bẹ́ẹ̀.
The five things I asked them, I have received four.
Mo ti rí mẹ́rin gbà. Ìyẹn ti béèrè bẹ́ẹ̀ kò mọ́ rí gbà.
And there is no way you ask them, you will not receive.
Gbogbo àwọn tí mo béèrè ọ̀nà fún bẹ́ẹ̀.
All the people that I asked, their ways were open.
Ní ọ̀nà ṣí.
Their ways were open.
Àbí mo ṣe jáde pọ̀ láàrin wọn.
As I was stepping out, I was laughing at them.
Mo fi wọ́n ṣe yẹ̀yẹ́. Mo sọ fún wọn.
I told them,
Mo ní àwọn wájú nítorí àmì àti májẹ̀mú tó wà lọ́wọ́.
I said we are here because of the sign and the covenant.
Ẹ̀yin náà padà wá agbára wá sí Nàìjíríà.
You will come to Nigeria for power.
Torí agbára fún ọ ní ojúkorojú.
Because there is naked and raw power In Africa.
Ẹgbàá mi ní Áfíríkà. Nàìjíríà ní àmì òróró ti sàn jù.
Oh, in this country, In all the nations of the world.
Àti orílẹ̀-èdè àgbáyé. Nàìjíríà ní ìpè pọ̀ sí jù.
Oh, you have so many men of God And there are so many powerful work that have been done.
Ibẹ̀ ni iṣẹ́ agbára lè ti ń ṣe. Mo Gbogbo àgbáyé ló ń ṣàìsàn ìfàmì òróró yàn.
Ah, the whole world is sick of But in this country, And you have lots of anointing flowing.
But ní orílẹ̀-èdè yìí, ibẹ̀ ni ìfàmì òróró yàn ti ń ṣàn. Ṣé wàá dìde wà gbà?
Ah, one of you stand up now to pray.
Wàá gbé orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wàá sáré síwájú.
You will run forward.
Ẹ̀yin àmì ogun tí bàbá mi jà wọ ibojì.
You mark of battle that sent my father to his grave.
Ibi nìkan wà, ibi nìkan wà.
This is where the problem lies.
Dáfídì jà ogun yẹn wọ ibojì ní sá.
David fought until he entered the grave.
Àmì Jésù Olúwa bá pàdé lórí igi àgbélébùú.
And Jesus Christ met the same battle on the cross.
Ègún tí Dáfídì jà tó wọ ibojì.
Ah, the battle that afflicted David unto the grave.
Jésù Olúwa bá pàdé ní ọjọ́ ikú.
Jesus met it on the day he died.
Idà kì yóò kúrò ní
Sword will not depart from the house of David.
Ibi làwọn ti pray.
This is where we have to pray.
Tá ò bá lè pray.
If we can pray.
Ẹ wọ́n ṣe bí nítorí ọ̀pọ̀ yóò mọ Bíbélì.
Ah, a lot of us, we are not versed in the scriptures.
Ìdí tí òkè kẹ́ máa gbà gbà.
And that is why we don't know how to pray.
Ẹ bá ka àwọn ọmọ mi nínú Bíbélì.
If you read some places in the scriptures, you will not eat for 7 days.
Ó ní jẹ fọ́jọ́ 7. Nínú Bíbélì ló ti rí àpẹẹrẹ pé ègún kì í kú.
In the Bible, you will see examples that curses will never die.
Àwọn tó yà lẹ́nu gbàgbọ́ dé Mount Nebo.
And it was surprising I got to Mount Nebo.
Níbi tí Olúwa ti bá tó bá Mósè wípé.
Where God spoke to Moses, "Don't talk to me about Israel, about the promised land, you will never get it."
Má bá mi sọ̀rọ̀ Ísírẹ́lì mọ́ ní débẹ̀.
Now there are two signs there.
Mount Nebo ni Mósè ti gbé ejò kọ́ igi.
That is where he raised up the sun. That is the foundation.
Ẹ wojú mi.
Look at my face.
Èèyàn kì í dédé ṣi ọkọ fẹ́.
How you don't marry wrongly. There's no way you just mismarry.
Lọ check ìran yín.
You check your foundation, your family.
Àmúbọ́ kì í dédé wá.
How you don't lose something ordinarily.
Àwọn kan ní ìpìlẹ̀ rẹ̀.
Oh, there is a foundation that has been laid for it.
Àgbàgbọ́ lẹ́yìn gbólóhùn búburú tó tẹnu Jákọ́bù jáde Símíọ́nì àti Léfì.
After the terrible utterance that Jacob issued to Simon and Levi,
Kò sí ọmọ Léfì tí ìran ṣẹ fún wọn.
How there is no Levi that had the vision actualized.
Wò mí dáadáa.
Look at me.
Èmi kì í sọmọ ìdílé Léfì.
I am not from the house of Levi.
Ọmọ gbẹ̀gbọ́n olúfẹ́ arọ́gọ̀dìjà ní mí.
I am from Mama.
Ṣùgbọ́n nítorí ègún tó kọ́ lọ́mọ Léfì.
Oh, but because of the curse of the lineage of Levi, oh, the plate of the work of the Lord got broken in their hands.
Àwọn iṣẹ́ Olúwa fọ́ lọ́wọ́ wọn. Ó di tí Olúwa ń jogún.
And now people like us can inherit it.
Ẹ la ẹnu ẹ kó sọ̀rọ̀.
Open your mouth and speak.
Kí àyànmọ́ tó dẹ́yìn ọ̀rọ̀ tó bọ́ sódò.
So that your beautiful destiny, If you cannot get it tonight, you may never get it in life.
Báwo bá ti lè hẹ́ lóru? O lè má rí gbà. Are you ready?
Ṣàṣetán.
Wà á kọ́ lọ́jọ́ wà á kọ́ lẹ́ tó dúró lọ́tọ̀ àtẹ̀lẹ́ tó
You shout the name of Jesus, run against the person on the left and right. After the prayer, you can apologize.
Make sure pé orí ìta.
Just make sure you get it.
Àbíbélì pé láti ayé John the Baptist.
The Bible says, Right from the times of John the Baptist, the kingdom of God suffered violence, and the violence should take it by force.
Ẹ̀yin ọmọ tá a jọ alátẹ̀lé.
Or people the
Bí bàbá Ọlọ́run rẹ̀ ṣe bó ṣe darúgbó tó kí ní pè láàárọ̀ yìí. Ó ń gbàdúrà kúkúkú.
He was praying This very old man, he was praying violently.
Bàbá tó tún wọn kọ́tà tó yìí. Ó tún gbàdúrà. Àwọn ilé ẹ̀sẹ̀ àkàrà máa tọ́.
In the name of Jesus with all your power.
Ẹ̀yin ilẹ̀kùn ọ̀dájú tí ègún gbé sí ojú ọ̀nà mi.
You doors of callousness that God has placed against me.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa jù.
Hear the word of the Lord God Jehovah.
Já! Já! Ó yá yá yá.
In faith, you are not a liar, you don't steal, you don't fornicate,
Ká dẹ̀ má dọ̀run.
and you will still not get to heaven.
Ask me why.
Ẹ bèrè pé kí nìdí?
Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí ojú Ọlọ́run korò sí.
Well, there are some things that the eyes of the Lord is against.
Ẹ̀ṣẹ̀ tí ojú Ọlọ́run korò sí.
The eyes of the Lord are against us.
Ó burú púpọ̀.
But they're very terrible.
Wípé bí ayé rẹ ò bá ti dìde kó fa àwọn tí a so mọ́ ìràwọ̀ ẹ sókè.
That is, If your life is meaningless and you are not able to lift those that you are supposed to lift, you go to hell.
Ẹ̀yin tá a jọ wà lérí o.
For those of us that were
Bàbá Ọlọ́run rẹ sọ ọ̀dà pọ̀sì.
Ayé rẹ ò gbé àwọn ayé mìíràn sókè.
Ẹ fa dada rẹ.
Iná ọ̀run àpáàdì ní tààrà.
Ìran wọ nínú wáyé tá a rán wá sáyé
That you are sent to this world, you are sent to deliver some people. If you don't deliver the message, you are in trouble.
Mi ò ya wèrè láti máa há owó mi.
I am not mad that I'm distributing my money.
Ẹnìkan sọ̀rọ̀ kan sí kọ̀ọ̀kan lé o.
And somebody was saying, "Oh, you didn't build a house, he's just squandering his money."
Mo gbàgbọ́ wípé àwọn tí ọ̀run bá ti ní kí n dojú ìrànlọ́wọ́
I believe. Or if the heavens say I should help you,
orí àwọn tá a sì fún mi lówó nìyẹn.
That is why God gave me the money.
Bí mi ò bá lè ṣe, ọkàn mi ò ní balẹ̀.
And if I don't do it, Oh, I will not be at rest.
Ní ọjọ́ Wednesday ní counseling,
On Wednesday, counseling during the
ọmọ Canada witness ẹ̀, over ₦55,000.
Worthwhile. If your life is not worthwhile, if you don't make it,
Àwọn tí a rán sí òní dìde.
Those to whom you are sent will never rise.
Àná béèrè ẹ̀jẹ̀ gbé dìde wọn.
And the blood of their lips, the blood of their elevation, Will be asked from you, will be required from you, their Savior, that you didn't allow your life to speak.
Lórí ìwọ olùgbàlà wọn. Láti pray lélẹ̀.
This is where we have to pray.
Mo ń sọ fún ọmọ mi kan.
I am telling one of my children,
Ọlọ́run rẹ̀ lọ láàrin àwọn àbúrò ẹ̀.
how the Lord has helped you amidst the brothers.
Yóò ṣe olùgbàlà wọn ni o.
How you are their Savior.
Tó o bá dáhùn,
If you don't answer, and you said you are the owner, They will end up killing you.
tó o ní wọn lórí, àwọn náà máa pa ẹ́. Ó gbàgbọ́.
You don't believe that?
Tó o bá kú tá àwọn àtọ́mọ ẹ̀ ló máa fi lé, àwọn náà máa pa ọmọ ẹ̀.
How if you die, you leave your children, they will kill your children. They will kill your children and take over your properties.
What's your result?
So, This is why you have to pray.
Ibi ló ti pray. Ìjìnlẹ̀ ló tó bọ̀.
Now, these are the different Oh, it is a very sacred message and in this new generation church.
Message tó sọ wọ́n láàrin àwọn ìjọ Wọ́n gbàgbọ́.
Now you have to
Tó kọ́ tó tẹ̀ ní Jésù rárá.
That you don't have Jesus at all.
Pé òkúrò àdúrà ló wá.
You just said they are praying and here you are.
Àdúrà yóò ṣí ilẹ̀kùn.
Now the prayer will open the door.
Kọ́kọ́rọ́ ìgbàlà tó ní yóò ti ilẹ̀kùn padà.
How, but then the key of salvation that you are lacking will end up shutting that door against you.
Dandan ni kó bá yẹ.
It is a must that to give your life to Jesus.
Tàbá sàbí ìjà òsì ṣọ́ọ̀ṣì.
Say the prayers and I will say, man, there is no problem in church, no problem.
Dandan ni ìgbàlà.
Salvation is a must.
Láì ṣe pé mo fàyè mi fún Jésù, mi ò lè lórí pẹpẹ.
If I have not given my life to Jesus Christ, there's no way I can And I can never forget oh, the 5th of February, 1990.
Mi ò lè gbàgbé. February 5, 1990, 5:30 p.m.
Aago 5 CAC Àgbàlá.
Ní CAC Àgbàlá Àtúrà. Lẹ́gbẹ̀ẹ́ ilé ìwé rẹ̀.
By side.
Mi ò ní lè wọ bẹ̀.
You will not be able to enter.
Kọ́kọ́ gbàgbọ́.
Now you have to believe me.
Ẹ jẹ́ kí n parí ẹ̀ sáà Kí pray kí n dẹ̀ súre fún.
Now let's run it up here. Now we'll pray and bless you.
Ẹ gbàgbọ́ pé tó ṣiṣẹ́ ẹ ò lè gbàgbọ́ mi jù wá síwájú jù bẹ́ẹ̀.
You just believe that that is the way it's meant to be this morning.
Èmi ò rẹ̀ ní sọ̀rọ̀ láì ní microphone.
And there's no way I can speak without the mic.
Gbọ́ ilé.
Listen to this.
Wọ́n tó mọ̀ pé wọ́n á bínú tán.
You know you are here.
O ò ní Jésù.
And you are not So just say the prayer.
Òwúrọ̀ àdúrà ló fi wá. Wọ́n wo ẹkún ẹ wá o. Sunday Adeleke ló kún mi dé sí ẹsẹ̀ àgbẹ̀lá àtúwá ń dọ́mọdé ẹ̀jẹ̀ tó fàyè ń dè mí owó jẹ́ o.
It was Sunday Adeleke that Àgbàlá Àtúrà.
Àgbàgbọ́. Sunday Adeleke ti kú lónìí, ó kú àdéjọ 40 years. Èmi mo ti ṣe 4 day 49 years.
Sunday Adeleke died at age of 40. I'm 49 already.
Àgbàgbọ́.
Believe me.
Ayé mi fọ̀ ju ayé ẹ̀.
My life spoke better than his.
Tó o bá wọ ẹ tó mú ẹ débi lórí tó fà yẹ fi débi.
If you are looking at the person that brought you and you're not you'll be so surprised.
Oh, yeah, Gbogbo àdúrà tó gbà,
All the prayers you have prayed, Oh, there is no reward.
kò sí èrè. Ó kàn ṣe spiritual exercise lásán.
And you just exercise the body.
Ọ̀gá mọ̀ pọ̀ wà bí.
You know you are here.
O ò ní Jésù.
You don't have Jesus.
Ó sì mọtí.
You're still drinking.
Ó sì ń sápè.
You're still fornicating.
Ó jalè díẹ̀ díẹ̀.
You're still stealing.
Tó o bá kíyàn káwọn àfikẹ́ wọn lójú ọjọ́ tó bá ní pé 8 p.m. náà.
If you say good morning, they have to check the time.
Pé wọ́n àgbà ọ̀rẹ́ gbọ́.
Nobody believe you.
Mo fẹ́ ní olùfẹ́ sí.
I am giving you the grace 2 minutes. Come right here so that I can pray for you.
Àbí gbogbo ìṣe pọ̀ tó yìí.
As much as you are,
Ní máa fi àmì Olúwa yà sọ́tọ̀.
I will anoint all of you All from the mark of antagonism by this.
Kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò. Ní ayé yìí lè mọ́.
Your life will be.
Ayé mi.
I give my life
Ìfẹ́ mi fún.
And my
Àgùntàn tó kú fún mi.
The That died for me,
Jẹ́ kí lè jẹ́ olótìtọ́.
that I may be
Jésù Ọlọ́run mi.
Wọ́n fẹ́ ni fún mi.
Died for me.
Ayé mi yóò. Ọ̀gá wọn kò tí ní Jésù.
You know you don't have Jesus.
Jésù ló wá pè ẹ́.
Jesus is calling you.
Ẹ̀yin tẹ́ pẹ́ ẹ̀ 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 Jésù ẹ̀ Jésù ẹ̀ ẹ̀ ẹ̀
Láti sọ mí òmìnira, òyàrá mi sọ́tọ̀ fún ọ, Jésù Ọlọ́run mi.
Amen. Ẹ ojú mi.
Look at my face.
Ẹ̀ka ẹ̀ ni àwọn á bí ẹni ìgbàlà.
How you give your life once like this?
Lẹ́yìn tẹ́ ti jẹ́wọ́ Jésù. Olúwa sì fún Sámúẹ́lì pé yóò ti pẹ́ tó tí ìwọ fi máa káàánú Sọ́ọ̀lù nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì. Ẹ̀yin ẹ̀ka bẹ̀rẹ̀ kí n gbọ́.
And the Lord said unto Samuel,
Ẹ jẹ́ kí n gbọ́ àjọ kápákọ̀ ẹ̀ wọ́n ti gbé o.
And the Lord said unto Samuel, "How long wilt thou mourn for Saul, seeing that I have rejected him from reigning over Israel?"
Amen.
Amen.
Mi ò ní kẹ́ jókòó wá pè é.
I'm not asking you to say that.
Mi ì bẹ́ sọ̀rọ̀ jókòó.
I'm not asking you to say This is prayer.
Ọ̀rọ̀ àdúrà lélẹ́yìí. Àyẹ̀yìn tẹ́ gbọ́dọ̀ tẹ́ dìde fún mo fẹ́ sùn.
For those of you that are standing,
Ó tún kẹrù ogun tẹ́ rò wọ́n bí ó pọ̀ tó.
However strong and big a battle you brought in here,
Iná gbà lórí yín kẹ́ tó lọ. Ẹ jẹ́ kí n fi àṣírí kan wọ̀nyí.
Let me show you a secret.
Sọ́ọ̀lù lẹ́tà ka ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ wa.
The place we read was discussing Saul. Saul.
Mi ò wàásù.
I'm not preaching, please.
Mo fẹ́ ká gbàdúrà.
I want us to pray.
Ọlọ́run kò yan Sọ́ọ̀lù ọba.
God appointed Saul as a king.
Bọ̀ ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín.
Now let me tell you this.
Ní ọjọ́ mímú Sọ́ọ̀lù àti ìgbà òróró rẹ̀.
He was anointed the day that
Sọ́ọ̀lù sọ ọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu.
Saul said something that was so surprising.
Ó ní ọmọ Bẹ́ńjámínì kọ́ á ní mí.
I said, "Am I not a Benjaminite?"
Ìran mi kò wá kéré nínú ọmọ Ísírẹ́lì.
And my generation is small in the land of Israel.
Ohun tó rán Samuel létí ni pé
And he is trying to remind Samuel
irú ilé ọmọ Bẹ́ńjámínì kì í dúró nílé Olúwa.
Oh, that people from the People from the tribe of Benjamin wouldn't stay in the house of God.
Àwọn ọmọ Léfì ni a ṣètò ẹ̀ fún.
It is meant for the Levites.
Ọ̀ Samuel pé
That was what Samuel said.
bí Olúwa ti fẹ́.
That is the way God has chosen to do it.
Àmì kedere
And that is the sign.
tó o bá kúrò lọ́dọ̀ mi.
Once you leave my presence, you will be the company of the prophet,
Wà á rí ẹgbẹ́ àwọn wòlíì tí wọ́n ń fè tí wọ́n ń sọ tẹ́lẹ̀.
and they are prophesying.
Wọ́n náà wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀.
You will begin to prophesy alongside them.
Àmì yẹn sì fara hàn.
And the sign was made manifest.
Láti mú ègún ilé Benjamin kúrò.
How to remove the curse in the tribe of Benjamin.
Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé àmì kan wà tí wọ́n pè ní àmì ìdílé.
Oh, but then it is surprising that how there is a sign that is called the family mark. The sign of the family. It showed.
Ní ara Sọ́ọ̀lù
It manifested itself in the life of Saul.
ní yàrá àṣeyọrí.
In the chamber of success.
Àmì yìí la ó pray lé lórí o.
I want us to pray on this mark, on this sign.
Pè é ní àmì àtakò.
I call it the sign of antagonism, the mark of I'm imploring you to open your ears.
Láì tí ẹ bá Ogun tí ọ̀pọ̀ yín jà ẹ ò mọ ìpìlẹ̀.
Most of the battle that is facing us, we don't know the genesis.
Àmì ló gbé dìde.
It is a mark that raises up.
Ànígbà tí àmì bá sì ń sọ̀rọ̀,
And once the mark is still speaking, the girdle of warfare will be placed across the And there will be a tree that is blocking the path.
ọ̀já ogun yóò wà lọ́nà. Igi ìdáhùn yóò dúró níwájú. Alágbára yóò dàbí ọ̀lẹ.
And even the valiant man will appear as a person.
We have to pray.
This is where we have to pray.
Àdúrà ó gbà lálẹ́ yìí.
And now the prayer we're praying tonight, it is a powerful one.
Àdúrà tó lágbára. Ẹ̀yin ọmọ tẹ́ ń gbọ́ tẹ́ ń wò wá láti Amẹ́ríkà kankan. Ẹ má pray bí alákọ̀wé o.
For those of you that are listening to this broadcast all over the internet, don't Pray
Bí ẹ tó mọ tó ń ṣe.
Pray like somebody know what he's doing.
Ẹ jẹ́ kí n sọ òtítọ́ fún yín.
Let me tell you the truth.
Èèyàn kì í rí ẹni tó fi àmì sí yàn lára sá fún.
Oh, you cannot see the person who want to put a mark on you would have run away.
Bọ́ọ̀lù Amẹ́ríkà yẹn ò kò ní túmọ̀.
The fact that you are in US is meaningless.
Torí inú ẹ̀jẹ̀ ni àmì ti ń fọ́n.
Because the mark will speak through your blood.
Ibi ni wàhálà wà.
That is where the problem lies.
Ọ̀pọ̀ àwọn tá a sálé tá a rò bá ti bọ́ lọ́wọ́ ìdílé.
Most of us that ran away and you thought you are free.
Àmì tó fi hàn fún ogun níbi tá a wà.
Ah, the mark will still show you to your That's why we have to pray.
We have to pray. Àní mo pa á ní àṣẹ.
I decree.
Pẹ̀lú ọwọ́ ẹ̀ lókè àti ìdúró lórí ẹsẹ̀.
As you are standing up, raising up
Àmì tó so ọ́ mọ́lẹ̀ ní àkókò yìí.
The mark that tied you
Iná yóò já lára. Wọ́n bí orúkọ Jésù
You will shout the name of Jesus.
Ó fi bí àmì àtakò ilé bàbá mi.
The mark of antagonism of my father's house
Tí kò fààyè gba ìtẹ̀síwájú.
that wouldn't allow me to progress.
Iná ṣí lára mi.
Fire of the
Ó fi bí àmì àtakò ilé bàbá mi. Amen. Ẹ jẹ́ kí n fi àṣírí kan wọ̀nyí.
Let me share you a secret.
Ní First Samuel 16 yẹn.
In that book of First Samuel chapter 16.
Ẹ jẹ́ kí n ràn wá lọ́wọ́ ká máa lọ púpọ̀ díẹ̀.
Now let me help you so that you don't go too far.
Ẹ jẹ́ ká wo láti verse 1b.
Abala kejì ẹsẹ̀ ìkíní.
Yeah, let somebody read it.
Fi òróró kún ìwo rẹ.
Fi òróró kún ìwo rẹ.
Kí o sì lọ. Èmi ó rán ọ tọ̀ Jésè ará Bẹ́tílẹ́hẹ́mù. Nítorí tí èmi rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀.
Oh my God.
Sámúẹ́lì sì wí pé, èmi ó ti ṣe lọ? Bí Sọ́ọ̀lù bá gbọ́, yóò sì pa mí. Olúwa sì wí fún un pé, mú ọ̀dọ́ màlúù kan lé ọwọ́ rẹ, kí o sì wí pé, èmi wá rúbọ
Ẹ lọ sí verse 5, sir. Verse 5.
Òun sì dáhùn wípé, àlàáfíà ni, èmi wá rúbọ sí Olúwa. Ẹ ṣe ara yín ní mímọ́, kí ẹ sì wá pẹ̀lú mi síbi ẹbọ náà.
Kí ẹ wà pẹ̀lú.
Kí ẹ wà pẹ̀lú mi síbi ẹbọ náà. Òun sì ya Jésè sí mímọ́ àti àwọn ọmọ rẹ̀. Ó sì pè wọ́n sí ẹbọ náà. Ó sì ṣe nígbà tí wọ́n dé, ó rí Eliabu, ó sì wí pé, nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé, má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́, nítorí tí Olúwa kì í wò èmi kọ̀ ọ́.
Nítorí pé Amen.
Amen.
Ẹ kọ́kọ́ dúró. Má ṣe wo gíga ẹ̀.
I don't look at the stature.
Má ṣe wo títóbi ẹ̀.
Don't look at the height.
Nínú ẹ̀jẹ̀ rẹ̀.
And the blood.
Mo kọ̀.
I rejected him.
Kò sẹ́. Kò sẹ́ kí sà. Kò sẹ́.
It's not that the guy offended, it's not against him.
But èmi kọ̀.
But then I rejected him.
Gbogbo ẹni tẹ́jọ́ bẹ̀rẹ̀ yín àmì
Those of you that are sitting down, I am pity I want us to pray.
Èmi láti pray. Gbogbo àmì kọ̀sílẹ̀ tí ayé mi ń rú kiri.
The mark of rejection upon my life.
Amen.
Amen.
Ẹ wojú mi.
Look at my face.
Nínú àwọn ọmọ tó ti gbélé mi.
Now, for those that have lived with me,